Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó ti rí ìyá yín náà Amẹ́ríkà o. Fún gbogbo ẹni tẹ́ máa ń gbó lọ́wọ́ aráàlú òyìnbó tẹ́ ẹ̀ ní ṣe tá a fẹ́ fún wa. Ọmọ ìgbà báwọn fowó kọ́lé ẹ̀ ní kọ́lé, wọn máa fi pa ògúnfe sínú freezer. Orí bẹ́ẹ̀ fún ìwé ẹ̀ ṣe freeze, bí ire ayé ẹ̀ ṣe máa freeze nìyẹn o. Èmi ò kí máa ń ṣépè o, ṣùgbọ́n àwọn tó bá gbowó lọ́wọ́ aráàlú òyìnbó tó ò ṣe the necessary thing, gbogbo tó máa ràn ẹ́ lọ́wọ́ tọmọtọmọ náà máa freeze ọkàn wọn ni o. Wọn ò ní lè ṣoore fún ẹ. O ò ní go front, o ò ní go back, wàá dúró lọ́nà kan bí omi adágún ni. If e easy, come run am o. Ó ti rí gbogbo àwọn tó lọ sí ibiṣẹ́ lálẹ́ àná sí, tó bá ń bọ̀ láàárọ̀ yìí, tó máa fòwọ́nú yàrá wọn ni. Orí ẹ̀rọ bàbà kọjá o. Tó bá easy, wọn náà wá rànù ẹ̀. Bọ̀dẹ́ ẹ̀ wà ń lu òyìnbó, àǹtí ẹ̀ wà ń lu òyìnbó, kò fowó ránṣẹ́ sí ẹ. Amẹ́ríkà nìyẹn o, ohun tá à ń fèsì nìyẹn o. Ó ti rí ẹni tí ò máa ń lóúnjẹ ńlé nísìnyí, bá ló ti máa lọ ra oúnjẹ? Kí ló máa jẹ? No going, no going out, no coming in, everybody stand still ni. Wọ́n tó wá ń fi àfọ̀ṣẹ́ bánú, tó ń lo olúgbò fáráàlú òyìnbó, ìrẹ́ ayé ẹ̀ máa freeze ni o. Ògún gbọ́ báwọn mọ́tò yìí ṣe dúró lọ́nà kan tí wọn ò lọ síbì kankan, bẹ́ẹ̀ láyé ẹ̀ ṣe máa dúró lójú kan tí ò ní lè lọ sẹ́ni wíẹ̀. Wọ́n máa jírí ayé ẹ̀ gbà ni, because kò easy o. Ẹ bá ti wá aládùúgbò àti gbéṣẹ́ fún yín báyìí, ẹ fẹ́ paráàlú òyìnbó yẹn ni. Àwọn máa fọ̀dí yín síta o. Ẹ bá ti gbá aráàlú òyìnbó kan, a máa fọ̀dí yín síta. Àbá yín ṣeré rárá, kò ṣeré lamẹ́ríkà o. Many of you lẹ́ ń sàṣàwọn ẹ̀gbọ́n tó wà lamẹ́ríkà, àwọn táwọn fèsì lélẹ̀. O fẹ́ gbọ́, àwọn kan máa wà nínú ẹ̀ mọ́jú. Ògún gbọ́. Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ṣiṣẹ́ níta iná náà máa wà mọ́jú. Àwọn àṣìṣe àwọn á send owó yẹn sí wọ Naija. Owó ni Yorùbá mi fi ṣe nǹkan báyìí, wà lọ fi pọ̀ ògúnfe sínú freezer àti fún àtẹ̀dọ́ ẹ, ó máa freeze ni o. Èmi ò kì í ṣépè. Gbogbo tó bá fowó yẹn ṣe, ó máa freeze ni. Tó bá fi kọ́lé, Sanwó-Olú, wọ́n máa padà wọlé yẹn ni. Tó bá fi ra mọ́tò, máa jí gbé ni. Ẹ máa ṣàánú wa nílùú táwa yìí o. Ogójì mi bóyá pọ́n àìsùn ni o. Ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé gidi gan ni. Pẹ̀tọ́ tẹ́ ń gba aráàlú òyìnbó, ẹ jẹ́ kó rí yín sẹ̀pọ̀nù o. Má fi pè báyé yín jẹ́ o. Ara ń kan gásà àṣẹ wà yín sàtàn ìtàtàn ogbẹ̀ mọ́rí ni. Àdè máa san bill ilé ò ṣe wá. Jẹ́ kó rí yín pé o. Sí ọmọ àná ṣòro dàbọ̀.